Tó sọ adé àsìkò yìí, ọba tó pa á mọ́ nínú gbogbo ewu, ọba ọba àwọn ọba, kábíyèsí Elédùmarè. A ti wà pẹ̀lú ìránṣẹ́ náà láàyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ àti olórí ìjọ God Life Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó ń bí. Gẹ́gẹ́ bí ìṣe wa, àdúrà náà máa fi ń bẹ̀rẹ̀ ètò. Àdúrà náà ni wòlíì Ọlọ́run yóò fi kọ́kọ́ bá a ṣíde ètò ká tó fẹ́ wọnú ẹgbàá ètò náà wá.
Lónìí, mo gbàdúrà fún yín, gbogbo ogun kógun tó ní òní rọ́nà lọ, ọ̀run kó ṣẹ́gun ẹ̀.
Àmín.
Àwọn ogun tó sọ pé inú ìpọ́njú ló kù sí, irú àwọn ogun bẹ́ẹ̀ níwájú ẹ̀, lórúkọ Jésù Kristi, kan máa ṣègbè dànù.
Àmín.
Gbogbo ogun tó sọ pé kó dúró sójú kan, ogun ojú kan, ogun má rọnà gbà, ogun má níbì kan rè, ní orúkọ Jésù, ọ̀run kó ṣẹ́gun ẹ̀.
Àmín.
Láti wákàtí àti ìṣẹ́jú yìí lọ, kò ní ìtẹ̀síwájú.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, orúkọ Jésù. Bàbá, gẹ́gẹ́ bí a sì mọ̀ pé olùtọ́nà àti ẹni tó máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn, pàápàá àwọn tó bá sọnù náà ni àwọn wòlíì jẹ́. A rí i pé ní àsìkò yìí, àwọn òṣèré wa, àwọn tíátà wa, ìmúra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, àgàtà tí wọ́n bá lọ sóde, ẹ máa wò pé sí àwọn tí a pè ní ẹni tó ń tọ́ wa, tó ń kọ́ wa lọ́gbọ́n náà ni ìmúra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ fẹ́ sọ fún wọn? Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n? Irú nǹkan báyìí, kí ló ń lè ṣẹlẹ̀ tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ?
Ẹ ṣe, olóòtú. Ní ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tí máa gbà wọ́n nímọ̀ràn kò fi bẹ́ẹ̀ lọ púpọ̀, nítorí pé òṣèré tí wọ́n jẹ́, ọ̀rọ̀ wọn ní ṣe pẹ̀lú fashion. Ẹ̀rí bẹ́tẹ̀ fashion tó máa bá ba ọmọlúàbí ènìyàn jẹ́, ẹ̀rí èèyàn gbọ́dọ̀ kíyèsára sí lórí aṣọ ìgbàlódé tí èèyàn gbọ́. Aṣọ ìgbàlódé téèyàn máa ń wọ̀ yìí, èyí tó máa ń ba ọmọlúàbí jẹ́, ó wà ńbẹ̀. Aṣọ ìgbàlódé téèyàn máa ń wọ̀ yìí, èyí tó dẹ̀ pé ó máa tún tún ọmọlúàbí ṣe, ó wà ńbẹ̀. Ẹni tí ò bá kíà, tí kò mọ ọmọ ẹni tó ń ṣe ńgbà míì, òun ló máa náǹfààní láti lè wọ èyí tó jẹ́ pé ó máa kó àbùkù bá ẹ̀rí. Ṣùgbọ́n irú àwọn èèyàn tó jẹ́ pé ó bá jẹ́ pé wọ́n kíà, tí wọ́n mọ irú ìdílé tán ti jáde àti irú ẹni tí àwọn gan fẹ́ kí wọ́n máa wò wọ́n ní àwòkọ́ṣe, ẹ̀rí, because kò ń ṣe pé aṣọ tí wọ́n wọ̀ yẹn, èyí tí ò dáa yẹn, kò ń ṣòun ló máa bùkún ọlá wọn àbí nǹkan kan. Rárá, rárá, rárá. Ó kàn máa jẹ́ kán tún máa fojú ìrẹni sílẹ̀, I mean, ìkanikún wò pé lágbájá, so bó ṣe jẹ́ pé ó jẹ́ irú nǹkan báyìí ló ń ṣe. But tó bá jẹ́ pé irú ẹni tó yẹ kó mọ̀ pé bóun ṣe jẹ́, òun jẹ́ àwòkọ́ṣe nǹkan kan, ó mọ̀ pé nǹkan tóun wọ̀ yẹn, àwọn èèyàn á fẹ́ ṣe bẹ́ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní gbìyànjú láti lè jẹ́ pé èyí tó máa ṣí ìhòòhò ẹ̀ sílẹ̀ àbí èyí tó máa ṣí ìhòòhò ẹ̀ sílẹ̀ tó dẹ̀ máa mú àbùkù bá ní àwùjọ, kò ní jẹ́ pé irú ẹ̀ ló máa wọ̀ láṣọ ní àárín gbogbo èrò. Nǹkan tèmi dẹ̀ kà kún ni pé ọ̀pọ̀lọpọ̀ ń kó ẹgbẹ́ ẹ̀rí, tó bá rí pé lágbájá ṣe nǹkan, èmi náà ṣe nǹkan. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé òṣèré, because ẹ̀yin gan jẹ́ olùgbara ẹni nímọ̀ràn ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń ṣe, òun ló ń kíkọ àwọn èèyàn tó jẹ́ pé ẹlòmíì nígbà tó bá wò yìí, á fi ronú sí ọ̀rọ̀ ara ẹ̀, á dẹ̀ fi ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan tí ó jẹ́ pé ó tó kùdìẹ̀kudiẹ nínú ayé tiẹ̀. Ẹni tó ń wò yìí tó ń ṣe àwọn àtúnṣe nínú ayé tiẹ̀, tó jẹ́ kó tún wò yìí kó tún máa wá máa banújẹ́? So instead of that, ẹ kúkú wọṣọ tó máa bu ìkún yín, àti pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tẹ́ wà, ẹ ṣe bí ọmọ orílẹ̀-èdè yìí. Àwọn orílẹ̀-èdè kan wà tẹ́ pé pátá làwọn ọmọ ìlú wọn máa ń wọ̀ káàkiri, bó tutù ṣe wà ńbẹ̀ tó, ẹ̀rí tó jẹ́ pé wọn kà kún orílẹ̀-èdè yẹn nìyẹn. But orílẹ̀-èdè Áfíríkà ní Nàìjíríà tó wá jẹ́ tó ó jẹ́ orílẹ̀-èdè kan pàtó tí ó ní àṣà àti ṣe tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ fira wọn yangàn pé irú èèyàn báyìí làwọn. So a fẹ́ máa fi yangàn. Ẹ̀yin tá a fẹ́ fi yangàn, ẹ jọ̀ọ́, ẹ ṣe àwọn àtúnṣe, nítorí kò sí ìkan tó máa jẹ́ nínú yín bí ó jẹ́ Kristẹni, á jẹ́ Mùsùlùmí. Ẹ̀rí Kò sẹ́ni tí ò ní Ọlọ́run tó ń sìn nínú yín. Ẹ ṣe bí ọmọ Ọlọ́run, ẹ pọ́n ara yín lé. Ẹ rí, nítorí tẹ́ bá pọ́n ara yín lé, Ọlọ́run náà fúnra rẹ̀ á pọ́n ara yín lé. Ìhòòhò tẹ́ ẹ fi hàn síta yẹn kò ń ṣe nǹkan tó máa mú iyì bá iṣẹ́ yín àbí kádàrá ẹ̀yin fúnra yín. Àti pé ọ̀pọ̀lọpọ̀ kádàrá nígbà míì kò fẹ́ kó máa fi ìhòòhò hàn. Àwọn kádàrá míì, ó máa ń jẹ́ kí èèyàn máa rí ìjákulẹ̀. Ìta ti sọ̀rọ̀ ẹ̀ ní ìgbà kan rí, ó máa ń jẹ́ kí èèyàn rí ìjákulẹ̀. Ó jẹ́ kéèyàn lòmíì mọ̀, òun ló máa jẹ́ pé kí ẹlòmíì kó má nà ọkọ, kò ní mọ̀ pé nǹkan tóun ń ṣe, ìhòòhò tóun fi hàn gbogbo ayé ni ò jẹ́ lẹ́lẹ́dàáhùn ni ò fi fún un láàyè kóun ní stable husband tó máa dúró tì àbí tóun náà máa dúró tì, dépò pé a lè bímọ lásìkò àbí pé kò ní lè bímọ síbi méjì tàbí mẹ́ta. So gbogbo ẹ̀yin òṣèré tẹ́ ń gbọ́ mi, àbẹ́yìn tẹ́ ní wọn lọ́wọ́, ẹ máa try láti tẹ́ ẹ mọ ní wọn bíi family, ẹ máa try láti sọ fún wọn pé aṣọ tẹ́ ẹ bá máa wọ̀, ẹ jẹ́ kó máa bu ìpín, kò ń ṣe aṣọ tó máa bu iyì kúrò ní ara yín, òun ni kí ẹ máa wọ̀, nítorí àríkọ́ṣe òun ni èèyàn máa ń fi ẹ̀yin òṣèré ṣe, so that kò sẹ́ni tó gbọ́n náà. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí nígbà tó ti jáde, ó jẹ́ pé Ọlọ́run fẹ́ rán wá sí yín ni. Ìgbà tó Ọlọ́run dẹ̀ ti rán wa yìí, ẹ̀yin náà à ń ṣàtúnṣe. Ẹ lè ránṣọ tó yẹ pé kò bó jẹ́ figure eight lẹ́ni, ó máa mú figure yín jáde nínú aṣọ náà, máa ti wò pé ah, ọmọlúwàbí lọmọ yìí, àti pé bó tiẹ̀ tún ṣe iṣẹ́ tó bo ìhòòhò yẹn, ó jẹ́ kí n fi ṣaya. Tó dẹ̀ pé wọ́n tó ti náyà tó ti jáyà ẹnìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àní ìdí tí mo fi like lágbájá ni pé òun fi ìhòòhò tiẹ̀ hàn sí ìlú. Ẹ̀rí ìhòòhò ẹ̀, òun pẹ̀lú ọkọ ẹ̀ nìkan ni ó mọ̀ nípa ẹ̀. Nígbà tí èyí bóyá pé ẹ fẹ́ tara yẹn àbí ẹ fẹ́ ní nǹkan tẹ́ fẹ́ ṣe pẹ̀lú ara yẹn, ẹ wọṣọ tó máa bo ìhòòhò yín, ẹ wọṣọ tó máa bo ìhòòhò yín, àṣírí yín náà dẹ̀ máa bò lórúkọ Jésù Kristo Olúwa. Nǹkan tí mo lè sọ fún ẹ̀yin òṣèré.
Àmín lórúkọ Jésù. Ìmọ̀ràn tàtàrí látọ̀dọ̀ wòlíì Ọlọ́run. Wòlíì, ká tó máa lọ orí òkè, ó ń tẹ̀síwájú. Ṣáwọn èèyàn láǹfààní láti pè yín bí ẹni tó ń fẹ́ràn lọ́wọ́ nípa àdúrà, ìtúsílẹ̀, ogun tó ń jà àwọn ẹni tó ń fẹ́ wé ìgbélùú, ẹni tó ń fọ́kọ, tó ń fáyagi, ẹni tó fẹ́ kọ́lé, tó fẹ́ ra mọ́tò. Ṣé àwọn níwà láti pè yín lásìkò tẹ́ ìwà lórí òkè?
Bẹ́ẹ̀ni, lásìkò tá a wà lórí òkè yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, ẹ ní àǹfààní láti pè wá fún àdúrà. Kò ń ṣe pé kẹkàn pè wá fún àdúrà lásán ni. A jọ máa fi àdúrà jagun tí ìṣòro tó wà nínú ayé oníkálukú yẹn máa fi kúrò bẹ́ẹ̀. Àti pé iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ lásìkò yìí ni níbikíbi ní gbogbo àgbáyé làwọn èèyàn ti ń pè tọ́lẹ̀ ń rí àánú Ọlọ́run. So àánú Ọlọ́run fẹ́ fọhùn láyé ìwọ tó ń gbọ́ mi yìí náà. Má wo òkè ìṣòro yẹn bí ìgbà tẹ́ pé ó jẹ́ nǹkan kan bàbàrà tó lè máa bà ẹ́ lẹ́rù. Ìwọ fi agbára tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ sìn, kó fi já òkè ìṣòro yẹn láyà, kí òkè ìṣòro yẹn kó di pẹ̀tẹ́lẹ̀, kí o bá lè lu àlùyọ, because ìwọ ni eré kàn. Bí o ṣe ń gbọ́ mi, tọ́lọ́run bá jẹ́ kó rí àǹfààní kó máa wo program yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń wo yìí, ìwọ ìyá sọ fún ọmọ ẹ, ìwọ ọmọ sọ fún ìyá, àbí kí ọkọ sọ fún ìyàwó, kí ìyàwó sọ fún ọkọ wípé wòlíì Prophet Michael Ọlọ́run bẹ́tún ti wà ní orí òkè àwẹ̀ 41 days ti ọdún yìí. Ní orí òkè yìí wà fún ìṣeré àwọn tí wọ́n fẹ́ kógo wọn búyọ, àwọn tó fẹ́ jẹ́ pé kán ní ìtẹ̀síwájú sí ohun rere nínú ayé wọn, àwọn tó jẹ́ pé nǹkan kan ń yọ wọ́n lẹ́nu, tó fẹ́ ṣe àwádìí lórí destiny yẹn àti ọ̀nà tí destiny yẹn ó fi gòkè àgbà, tó máa fi kúrò ní ojú kan, because ẹni tó bá dúró sójú kan, ó máa dàbí omi adágún tó ń rùn ní. Ẹ̀rí ilé ayé yín lórúkọ Jésù kò ní rùn, because àwọn máa fi ń ṣe èèyàn o, èèyàn dẹ̀ máa tún fi ń ṣera rẹ̀. Tó bá jẹ́ pé èèyàn fi ṣera rẹ̀, ìyẹn ló burú jù. Tó máa yẹ kó fi ṣe èèyàn, agbára Ọlọ́run ká. Nítorí náà, gbogbo nǹkan tí ó bá mú kí agbára kí ayé ẹ dúró sójú kan àbí káyé ẹ máa já wálẹ̀ lásìkò yìí, Ọlọ́run máa fi ọwọ́ agbára ńlá tó fi ń jẹ́ Ọlọ́run kó fi gbé ẹ dìde, nípa pé kó gbà ẹ́ nímọ̀ràn. Ìmọ̀ràn lẹ́lòmíì nídìí, ẹlòmíì ẹ̀mí mímọ́ ni ó fẹ́ tú sílẹ̀ pé nǹkan báyìí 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 òun ni kó gbégbèsè, kó dẹ̀ rí àṣeyọrí. Ẹlòmíì ó kàn jẹ́ pé kó gba àwẹ̀ kan, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan nígbà báyìí àbí nígbà báyìí, kó máa gba àwẹ̀ ní òrèkóòrè kó lè bọ́ nínú ewu. Ẹ̀rí lásìkò ìṣá, mo mọ̀ wípé Ọlọ́run máa lò mí fún gbogbo ojú tó rí mi àti tí tó ń gbọ́ mi, bí àwọn kan ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Ìwọ náà láti jẹ́rìí ká tó sọ̀kalẹ̀ lórí òkè àwẹ̀ 41 days. Ó dá mi lójú, wàá jẹ́rìí ohun rere, wàá jẹ́rìí mọ́tò, wàá jẹ́rìí ilé, wàá jẹ́rìí aya, wàá jẹ́rìí ọkọ, wàá jẹ́rìí ìwé ìgbélú ẹ̀yin tẹ́ wà lókè òkun, wàá jẹ́rìí iṣẹ́ tó máa là ẹ́ kó yé ṣiṣẹ́ mọ́.
Kó yé ṣiṣẹ́, kó yé ṣiṣẹ́ mọ́. Ẹrù wo tó ń gbélé ẹ lórí yẹn, wàá gbà dànù. Ìran ayé rẹ kó lè wá sí ìmúṣẹ, ìran rere tó ní, wàá jẹ́rìí sí i lásìkò yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Nítorí náà, bó ti ń gbọ́ mi, ò ní àǹfààní láti pe nọ́mbà mi kájọ gbàdúrà. Èmi ni máa gbé. O lè pè mí láàárọ̀ yìí, o lè pè mí lọ́sàn-án, o lè pè mí lóru. Ẹ̀rí, nítorí pé lásìkò tá a bá ń tá ń gbàdúrà yìí, kò sí ọ pé èèyàn sùn. Tó o bá pè mí, wàá rí pé ọwọ́ kan ni, torí àsìkò tí wọ́n rò pé lóru yẹn ò ń pè mí yẹn, àwa wà nínú àdúrà lọ́wọ́lọ́wọ́ ni. Àti wípé orílẹ̀-èdè míì tán ti ń pè mí ní òwúrọ̀ tiwọn, òru tiwa ń bí ni. So kò sí àsìkò oorun fáwa fún 41 days yìí, nítorí pé kí n tó sọ̀kalẹ̀ lórí òkè àwẹ̀ yìí ni mo fẹ́ pé ìwọ tó ń wò mí yìí, tó ń gbọ́ràn yìí, tó dẹ̀ ti ń ṣí ẹ níyè, mo fẹ́ kó jẹ́rìí sí agbára Ọlọ́run. Ohun tó ti ń lé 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 lé, mo fẹ́ kó bọ́ sí. Ohun tó ti ṣe láṣepatì, mo fẹ́ kó ṣe àṣeyọrí ẹ̀ ní orúkọ Jésù. Ọba tó máa ń gbàdúrà ènìyàn, ọba tá a máa képè tó máa bá a fàṣẹ sí àdúrà wa, á jẹ́ kó ṣe àṣeyọrí. Jésù Olúwa wa.
Nọ́mbà náà lè pe wòlíì sí?
Ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 07036038757.
Lẹ́ẹ̀kan sí.
07036038757. Lórúkọ Jésù, ẹ ó ṣe rere.
Àmín, àmín. Gbogbo pátá la máa ṣe rere. Ó dàbọ̀.